Mọ̀pájú Àjàgbé Àdó, wọ́n fẹ́ kí kábíyèsí. Ìyá máa fẹ́ kúrò. Ìyá máa fẹ́ kí Àjàgbé Àdó.
At Sakinari.
Ọmọ òfò, ọmọ òfò nílé owó, ọmọ ọ̀bà kọ́kọ́ lọ́jà. Ó ń kálukú náà lọ́mọ jẹ, ọmọ ọlọ́kùtù àbàjá. Àbàjá pọ́ kí bàbá àbòtí ọ̀dá, ayélujára ọkọ̀ ìyá mi, òjìkòjì bayaba lẹ́yìn.
Ẹ̀sìn àgbà ní pẹ́lú nílẹ̀. Ẹ̀yin ọmọ lẹ́gbẹ̀ẹ́ ọmọ báwo la fi tẹ̀sẹ̀ rẹ̀ lójú ọjọ́ iwájú. Olówó ọmọ iye bọ́ sọ, tí ayé dá sọ, alára níta nítorí ẹ lọ. Àgbẹ̀lọ́dẹ̀ alábẹ̀lẹ̀ àbákẹ́ rájò bàbá jayé. Ìmọ̀ àwọn tí wọ́n ti jẹ́, aláyọ̀nù sọ tí wọ́n ti jẹ́, tí wọ́n ti jẹ́. Bàbá ọmọ ní bọ́mọ wí tiẹ̀ ti jẹ́, aláyọ̀nù sọ tiẹ̀ ti jẹ́, tiẹ̀ ti jẹ́. Ọmọ tẹ̀síwọ̀n ọ̀la. Ìpínlẹ̀ ọmọ ọ̀sẹ̀ ẹ̀fọ́ wa pé wọ́n rẹ̀ o. Ó ti dá o, ẹjọ́ wọlé náà ní ẹjọ́ àwọn òkè kábíyèsí o. Ìdílé ọlọ́run ire bàbá òkè lọ́nà ọ̀bá. Ìsọ̀rí ìsọ̀rí. Ìdílé ọlọ́run ire. Ọgbọ́n ọdún yìí kábíyèsí ọ̀pẹ̀wọ̀ ìlú àdéjákí.
Àkó ọdún o. Èèyàn mẹ́ta náà ni ó gòkè. Èèyàn mẹ́ta ni ó gòkè. Èèyàn mẹ́ta ni ó gòkè. Ẹni sùúrù bàbá. Padà padà. Èèyàn mẹ́ta ni ó gòkè. Èèyàn mẹ́ta ló pè é. Èèyàn mẹ́ta ló pè é o. Èèyàn mẹ́ta ni tí wọ́n òbí ní. Ìyàwó ẹni sùúrù ẹni wọ́n kò sí kúrò lọ́nà. Ní sùúrù, ní sùúrù. Ní mọ́tò yẹn yìí. Ẹni ìyàwó ní sùúrù. Ó ti yá báyìí. Máa ń yọ ti yá báyìí. Àkẹ́sí àgbẹ̀wò lára ìyàwó olójà tó náà ní ó ti yá.
Koiki Media bringing the world closer to your doorstep. Live and direct at Ṣakí Bẹ̀rẹ̀ Festival ọdún oko ọdọọdún eléyìí máa ń wáyé ní ìlú Ṣakí. Láti gba ìwáṣẹ̀ náà láti bá a bẹ́ẹ̀. Tó bá ti tó àkókò, bàbá wa kábíyèsí wọ́n máa dìde láti lọ ju oko. Wọ́n á lọ ju oko.
Àwọn ìdílé
Bí wọ́n ti fẹ́ ju oko, òkè la máa fi hàn wá.
gẹ́gẹ́ bí àṣà tí kábíyèsí pa lọ́dún yìí wípé gbogbo ìdílé tí ó bá wá kí àwọn gbogbo ibi tí bàbá bẹ̀rẹ̀ sí í sọkò. Gbogbo yẹn bá wọn pàdé lójú ọ̀nà nípa wọn pẹ̀lú ra wọn. Ìkọ́lọ̀bà.
Koiki Media bringing the world closer to your doorstep. Àkókò tí ń tó láti lọ ju oko. Nígbà tí a bá débẹ̀, ẹ ó máa rí ìgbà mẹ́ta náà ni bàbá máa wọlé, wọ́n máa jáde, wọ́n máa pààrọ̀ aṣọ láti fi ju oko yìí bí a ṣe sọ fún wa. Ẹ jẹ́ kí wọ́n bá wa lọ.
Koiki Media bringing the world closer to your doorstep. A rí pé ìṣẹ̀ṣe kò parun, Ọlọ́run sì ní jẹ́ kó parun, pàápàá jùlọ ní ìlú Ṣakí.
Ọjà Arẹmọ.
Koiki Media bringing the world closer to your doorstep at Ṣakí Bẹ̀rẹ̀ Festival 2025. Ṣakí la wà yìí bí a ti ṣe ọdún oko, ọdún ìṣẹ̀ṣe ọdọọdún eléyìí máa ń wáyé ní ìlú Ṣakí. Ti ọdún yìí, ọdún 2025, òun ni a fi ń hàn wá lọ́wọ́lọ́wọ́ yìí ní ìlú Ṣakí báyìí báyìí. Koiki Media bringing the world closer to your doorstep.
Àsìkò tó díẹ̀ díẹ̀. Báwo ni?
This is Iron Lady. Iron Lady wa ní Ṣakí West ni o. Ìyá wa lẹ́ ń wò yẹn. Kíákíá kò ní bàjẹ́ fún yín. Àwọn bàbá wọn lọ pààrọ̀ aṣọ bí wọ́n ṣe ń pààrọ̀ kó tó di pé wọ́n á tún lọ sí ojú ọjà níbi tí wọ́n ti sọ oko. Ojú ọjà ibi tí wọ́n á ti sọ oko. Bí a bá ṣe ń débẹ̀, a ó máa fi hàn wá bí bá ṣe ń lọ. Àti ẹ bá wò ẹ́ rí i pé wọ́n tẹ́ ẹní kan sílẹ̀. Ẹni tí wọ́n tẹ́ sílẹ̀ yìí, pàfọ́mánsì kan lòun náà tún fẹ́ wáyé níbẹ̀. A ti fẹ́ kí gbogbo àwa tí a jẹ́ ọmọ káàárọ̀ oòjíire, a fẹ́ ká rí gbogbo àwọn nǹkan ìṣẹ̀ṣe, nǹkan ìṣẹ̀ǹbáyé wa, èyí tí a ti ń gbàgbé, tí kò yẹ ká gbàgbé. Ara rẹ̀ náà ni ọdún oko èyí tó ń wáyé ní ìlú Ṣakí. Tó jẹ́ pé gbogbo ọdọọdún náà ló máa ń wáyé ní ìdílé ìdílé. Wọ́n máa kí kábíyèsí láàfin, gbogbo àwọn alágbára alágbára, àwọn ọdẹ, àwọn oníṣègùn, àwọn onífá, àáfàá, babaláwo,
Àwọn ìyá wa. Olúwo gbogbo ilẹ̀ Ṣakí. Ṣubú lójú ọ̀nà o. Olúwo gbogbo ilẹ̀ Ṣakí. Bàbá wa onífẹ́rẹ́. Àti ọdún o. Gbogbo ẹ̀yin babaláwo mo ṣàbọ̀rúbọyè o. Ojú òní kì í máa pọ́dún. Agbóyè fún. Igbá ọdún ọdún kan ní o. Olúwo tilẹ̀ Ṣakí. Gbogbo ẹ̀yin babaláwo tó ṣe àbọ̀rúbọyè o. Ìyá àjọ ẹkú ọdún. Ìgbòho akú ọdún. Ọmọ olúwọ́dún akú ọdún. Ìwà gbogbo ẹ̀yin ẹlẹ́gún òkú ọdún o. Òkú Káyọ̀dé. Bàbá wọlé. Bàbá ìdílé akú ọdún. Ifá dọ́là. Ifá dọ́là akú ọdún. Ẹ bá mi ṣe kábíyèsí. Ẹ bá mi ṣe kábíyèsí o. Ẹ bá mi ṣe kábíyèsí o. Ẹ bá mi ṣe kábíyèsí o. Àṣẹ, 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 àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ẹ̀yin ọmọ wo.
Ìdílé ọdún, ìdílé ọdún wọ̀nyí. Ẹ ṣe olúwo, olúwo ṣe o. Ìdílé wọ̀nyí, àgbèrè àgbèrè, ìdílé àwọn kábíyèsí.
Ẹ ti rí àwọn ìtumọ̀ ọdún oko, ẹ rí pé ẹ̀gẹ́ náà ni wọ́n mú lọ́wọ́ yìí, ewé ẹ̀gẹ́ láti cassava.
Ìdílé àgbèrè kábíyèsí àkàrà. Kábíyèsí wá ṣàmì. Wọ́n lọ́kọ̀ọ́ lórí ẹgbẹ́ ti lọ. Ó gbọ́dọ̀ olúgbòkò ó gbọ́dọ̀ àkàrà àmàlà. Ó sọ wọ́n sí ẹ̀yà wọn. Kábíyèsí wá ṣàmì. Ìdílé àgbèrè ọdún. Ìyàwó ilé. Ìyàwó ilé. Ìyàwó ilé.
Live and direct at Saki land. Ojú ọdún oko náà la wà yìí. Ẹ bá mi share program yìí.
Koiki Media bringing the world closer to your doorstep. At Saturday, Bẹ̀rẹ̀ Festival 2025, live and direct. Koiki Media bringing the world closer to your doorstep.
Bàbá ẹ̀ mọ̀ ojú o. Koiki. Ókè aláìrọ̀ náà. Ṣé báyìí tẹ ẹ á ti péjì mi lọ?
Koiki Media bringing the work closer to your doorstep at Saki Bẹ̀rẹ̀ Festival.
Ó ìwà ẹ̀ wọ́n bá wọ́n ti dàrú ẹ̀ nìkan ọ̀rẹ́ nìkan.
Kábíyèsí tó jáde bọ̀ wá ọ̀nà ọ̀nà báyìí láti lọ sí oko tí wọ́n máa dúpọ̀ tó máa dùn ní ọdọọdún. Koiki Media bringing the work closer to your doorstep at Saki live and direct Bẹ̀rẹ̀ Festival 2025. Day 2. Gbogbo àwọn tí ń wà nínú ilé jákèjádò àgbáyé, ẹ bá ní ṣe program yìí ọkẹ́lé ọkẹ́kú. Ìlú Ṣakí làwọn lọ́wọ́ báyìí tí wọ́n ṣe ọdún oko, ọdún ìṣẹ̀ṣe àwọn bàbá ńlá wa. Àjogúnbá lélẹ́yìí, kì í ṣe àyàbá. Bí wọ́n ti ṣe láti ìgbà ìwáṣẹ̀ náà ni wọ́n fi títí tó kúrò nílé. Ẹni tí wọ́n wò yìí, àwọn ni ààrẹ ìlú gbogbo Ṣakí pátápátá lùkúrúkúrú. Àwọn náà ni wọ́n lò fún kábíyèsí. Bàbá ti ń jáde bọ̀ báyìí, bàbá ti ń jáde bọ̀ báyìí. Mo sọ fún wa, má gbàgbé sọ fún wa pé ìgbà mẹ́ta náà ni bàbá máa lu oko. Wọ́n á wọlé lákọ̀ọ́kọ́, wọ́n á dìbò, wọ́n á padà, wọ́n á pààrọ̀ aṣọ, wọ́n á tún wọlé, wọ́n á tún ṣoko. Bákan náà. Gẹ́gẹ́ bí a ti sọ fún wa pé ọdún oko yìí, òun wà láàárín àwọn tí ó fi agbátẹrù rẹ̀, òun ni bàbá wa kábíyèsí àti bàbá wa olóyè Mọ́yẹ̀ ti ìlú Ṣakí. Bàbá Mọ́yẹ̀ yìí, àwọn ni wọ́n di oko fún bàbá wa kábíyèsí Ọ̀kẹ́rẹ́ ti ìlú Ṣakí ní ìgbà mẹ́tẹ̀ẹ̀ta. Bákan náà, nígbà tí wọ́n bá di oko yìí, aṣọ tí bàbá bá wọ̀ lákọ̀ọ́kọ́, aṣọ yìí bàbá wọn á pààrọ̀ rẹ̀.
Koiki Media bringing the world closer to your doorstep. Live and direct, Koiki Media bringing work. Koiki Media bringing to your doorstep. Live and direct at Saki Line.
Kábíyèsí ẹlẹ́yin pọ́ Bájíjọ Amúnijìlé.
Ọwọ́ ọ̀pá yìí, ó ní mí ní pẹ̀lú ìbọn ìlú yẹn oríṣi mẹ́ta ló rí rẹ̀.
Kábíyèsí, ẹ ti ṣọdún ọdún yìí o. Lẹ́kan.
Koiki Media bringing the world closer to your doorstep at Saki Line. Ẹ rí i pé mo sọ fún wa pé gbogbo ìlú pátápátá iná ni ó máa wà níbi ọdún oko yìí. Ọdún oko yìí kò yọ ẹlẹ́sìn kan sílẹ̀ tó pé bóyá èmi ni Muslim, àbí èmi ni Christian, àbí èmi ni oníṣẹ̀ṣe. Gbogbo èèyàn pátápátá náà ni ọdún yìí wà fún. Ibi tí bàbá wa máa gùn tí wọ́n á fi sọ ohun náà lélẹ́yìí. Ṣé ẹ lè kú ẹ? Ẹ lè kú ẹ? Ẹ lè kú ẹ?
Ẹ mọ̀ pé ìdílé ẹ̀ o.
Eléyìí ni oko àkọ́kọ́ tí wọ́n máa kọ́kọ́ jù báyìí, live and direct, Koiki Media bringing the world closer to your doorstep. Koiki Media bringing the world closer to your doorstep, live and direct at Saki Man Bẹ̀rẹ̀ Festival 2025. Mo sọ fún wa pé ọdọọdún la máa ń ṣe ọdún oko yìí ní ìlú Ṣakí. Èyí jẹ́ ọdún ìṣẹ̀ṣe fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire nílùú Ṣakí. Ọdún oko yìí àdáyébá ni, kì í ṣe pé àdáṣe àbí àkànṣe. Àdáyébá ni eléyìí jẹ́ fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire ní ìlú Ṣakí. Eléyìí kò yọ ẹlẹ́sìn kan sílẹ̀ pé bóyá èmi ni Muslim àbí Christian. Koiki Media bringing the world closer to your doorstep. Thank you.
Wọ́n padà jáde wá ta. Ẹ wọ́n padà jáde wá ta.
Bàbá ń ṣe àdúrà lọ́wọ́ fún gbogbo ìlú báyìí. Ìlú á tùbà, ìlú á sì tùṣẹ láṣẹ Èdùmàrè.
Àṣẹ o. Àṣẹ.
Ẹ mọ̀ báyọ̀ ẹ̀gbọ́n.
Ẹgbẹ́ sókè. Ẹ tuntun gbé sókè wọ́n dà fún.
Bàbá wa kábíyèsí àti bàbá wa mọ́yẹ̀, àwọn ẹni ẹwù ní ojú amóhùnmáwòrán yìí, live and direct. Bàbá ló ń bọ̀ yìí. Bàbá lẹ̀ ń wò yìí o.
Bàbá wa ló sọ̀kalẹ̀ wọ̀ yìí.
Mo sọ fún wa lẹ́ẹ̀kan pé Ìgbà mẹ́ta náà ni bàbá wa máa wá. Ìgbà àkọ́kọ́ náà lèyí tí wọ́n wá yìí. Wọ́n ti lọ báyìí, wọ́n tún lọ pààrọ̀ aṣọ, wọ́n á tún padà wá nígbà ìkejì. Tó bá tún yá, wọ́n á tún padà lọ, wọ́n á tún padà wá ní ìgbà ìkẹta. Ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n máa ju oko yìí. Lẹ́yìn ìgbà yìí, àdúrà ìwúre náà ni ọdún yìí jẹ́ fún gbogbo ìlú pátápátá, àtẹni tó ń ṣiṣẹ́ àgbẹ̀, àtẹni tó ń ṣiṣẹ́ ọwọ́, àtẹni tó ń ṣiṣẹ́ ìjọba náà ni àṣẹ yìí wà fún. Eléyìí kì í ṣe àdábọwọ́ bí kò ṣe pé láti ìgbà wáṣẹ̀ náà ló ti wà bẹ́ẹ̀ títí tó fi di ọjọ́ òní. Bẹẹrẹ Festival 2025 òun ni à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nílùú Ṣakí tí a wà níbẹ̀ lọ́wọ́ yìí tí a fi ń hàn wá live and direct. Nípa àwọn ọmọ káàárọ̀ oòjíire, a ó rí i pé àṣà ń bẹ fún àwa ọmọ káàárọ̀ oòjíire, bẹ́ẹ̀ ni ìṣẹ̀ṣe wa kò sì ní parun láṣẹ Èdùmàrè. Àwọn ìdílé bàbá wa Mọ́yẹ̀ tí wọ́n ju oko yẹn, àwọn náà ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n yìí kí ni ká fi kéde wọ́n fi ṣàtìmọ̀ lọ́sẹ̀. Wọ́n ní ẹ̀sọ́ kalẹ̀ sílẹ̀ lẹ̀. Koiki Media bringing the world closer to your doorstep.
Bàbá wa kó pẹ́ lórí oyè ní bá ti ṣe. Gbogbo àwọn tó wọṣọ yìí, kó má já sọ ọ̀fọ̀. Wọ́n máa rí mu, wọ́n máa rí jẹ, wọ́n máa rí ná, wọ́n máa rí lò. Ìṣẹ̀dá wa kó má gbàbọ̀dè mọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá tá a ti ṣẹ̀, gbogbo ẹni tó gbìn kókó tí kókó fi wù dáadáa mọ́, kókó bẹ̀rẹ̀ sí máa wù káàkiri pátá. Gbogbo ẹni tó ti ní kó máa ní sí, gbogbo ẹni tí ò tí ì ní, Ọlọ́run pèsè fún wa. Ká máa ráàánú gbà, ká máa rí bá ti ṣe lọ́lá omi. Òjò àánú, òjò ìkẹ́, òjò ìgẹ̀, ó rọ̀ sí ìlú wa Ṣakí o. Lọ́lá bàbá wa Khalid Ẹbí lóye, àṣẹ ọ̀run kókù, ìgbà arúmọlẹ̀ kókù, ajé òkú sọ kókù, àṣẹ ọ̀run. Orúkọ tèmi ni Muyideen Ìyàndá Fọlọ́runṣọ́. Ọmọ yìí.
Koiki Media, bringing the world closer to your doorstep. Live and direct. Koiki Media, bringing the world. Ah, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá nínú ilé pátápátá, mo kí wa. Ọ̀dọ̀ àwọn bàbá wa Mọ́yẹ̀ náà la wà yìí. Ah, bàbá ni mo fi hàn wá yìí. Bàbá ni wọ́n di oko yìí láti lè jẹ́ kí bàbá wa kábíyèsí tó jẹ́ Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí kí wọ́n lè bá wa sọ oko yìí. Ah, bàbá náà ni mo fi hàn wá yìí àti àwọn ẹmẹ̀wà wọn pátápátá, bàbá wa Àgùrò tìlú Ṣakí. Ah, ẹ jẹ́ kí bàbá wọ́n sọ fún gbogbo wa láti wà nílé.
Bàbá wọn ní ẹ sọ̀rọ̀.
Ọlọ́run ní ọdún o, àzọ̀pọ̀ rẹ o, àzọ̀pọ̀ ọdún o, yóò ní bàjẹ́ o, yóò ní kú o, ẹyẹ tó yẹ ẹyẹ o, ọlọ́dún ẹyẹ o, ọmọdé ó dàgbà o, ẹ̀yin lọ́dọ̀ àyè báyìí lọ o, ọlọ́run nípa ìyá rẹ.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So ìlú Ṣakí tí a wà, ọdún bẹ̀rẹ̀ láṣẹ. So èyí tí a ṣe kọ́lọ́ máa ṣe láṣẹ mọ́. Ó yọ jẹ́ ká tún péjọ sí èyí tí ń bọ̀ ní láyọ̀ àtàlábíà. Ìlú Ṣakí, Ọlọ́run má jẹ́ kó dàrú. Ká má rogun, ká má rọtẹ̀. Aboyún arí kọ́mọ bìtìbìtì rẹ̀. Àwọn àgbẹ̀ kọ́kọ́ wà lọ́bọ̀sí. So kọ́lọ́run má jẹ́ Sunday Igboho, Ọlọ́run ní jẹ́ kó ṣiṣẹ́. Yóò láṣeyọrí lágbára Ọlọ́run. Àlọ́ àbọ̀ rẹ̀ ọmọ ọ̀dà. Gbogbo ohun tí ń dùn wá ní ẹ̀mí, Ọlọ́run ó ṣe fún ọrọ̀rùn. Gbogbo dáadáa tá à ń béèrè nílùú Ṣakí, Ọlọ́run ó ṣe yóò fi tó wa lọ́wọ́. Kò ní dààmú. Ọba ọ̀kẹrẹ, ẹ̀mí gígùn, àlàáfíà ara, ẹ̀mí ìgbà ìgbádùn rẹ̀ kọ́lọ́ ọba ṣe fún àwọn tá a sọ ọdún yìí, kọ́lọ́run jẹ́ ká tún jọ sẹ̀mí tí ń bọ̀ ní agbára Ọlọ́run. Ọlọ́run Ọlọ́run.
Àdúgbò akó ọdún, akó yẹdún, Alájò Wábì Máyẹ̀ Bámikúnlé, olórí ẹbí Máyẹ̀ lóyè Ọ̀kẹ̀rẹ̀, akó ọdún, akó yẹdún. Eku ọmọ akú bí ẹyẹ, ẹyẹ ọmọ ké bí ẹyẹ, eku ọmọ ké bí eku, èèyàn ọmọ ṣe bí èèyàn, á sì ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Egbò ayé ò lójú, ayé yóò ráyè pẹ̀lú ògùn Ọlọ́run. Ọba wa, Ọlọ́run jẹ́ kẹ́mi ó gùn fún wa. Ọba mọ́ iná, Ọlọ́run jẹ́ kẹ́mi ó gùn fún wa. Ọkọ̀ ọmọ Ṣakí, Ọlọ́run jẹ́ ọmọ orí sí o. Ilé lájò, Ọlọ́run bọ̀ ní kí wọ́n sì ṣe wọn ní sìn pẹ̀lú ògùn Ọlọ́run. Àlọ́ àbọ̀ lílọ lílọ bíbọ̀, Ọlọ́run fi sọ̀rọ̀ sọ̀rọ̀ láti àṣeyọrí.
Ìyàwó bàbá náà máa ṣe àgbà fún wa báyìí. Ọdún ọdún kan ní o. Bàbá ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹ̀mí wo gùn o, ẹ̀wọ̀n ní ìyá yín lẹ́yìn. Á ṣe é, á ṣe jìnnà, á ṣe jèrè. Bàbá ní ọpẹ́ fún wa, bàbá yẹn ní ọpẹ́ fún wa, àtàwọn àbòrò, àtàwọn ọmọ ẹ̀yìn wọn, ẹ̀wọ̀n ní dà wá láàmú. Wọ́n fẹ́ mọ fẹ́ wọlé, wọ́n fẹ́ mọ fọmọ kọ́ náà bá fẹ́. Nírò ní jẹ́ tiwa, wàhálà ò ní jẹ́ tiwa, dàbò ò ní jẹ́ tiwa pẹ̀lú òkú Ọlọ́run. Ọlá aláhàúlá, wàlá kùwàtà, ìlà. Ìyàwó Àgòrò.
Aṣọdún ọdún rẹ̀ á tún sẹ̀mí o. Àṣẹ. Àṣẹ ìsàmọ́dún o. Ọlọ́run ní fèyí ṣàṣemọ́ o. Àwọn olùlé abíwẹ́rẹ́. Àjà tọwọ́ àlàbòsùn. Ọlọ́run bá fún bàbá Amọ́yẹ̀ lálàáfíà. Bàbá wa Àgòrò ẹ pẹ́ pẹ́pẹ́ lórí oyè o. Àní fèyí ṣàṣemọ́ o.
Koiki Media, bringing the world closer to your doorstep at Saki Land Bẹ̀rẹ̀ Festival 2025.
Àbí ti fún yín lówó sáré, kò sẹ́ni tí ò gbowó.
Rescue wa nìyẹn o. Iron Lady wa ní gbogbo Ìfẹ́lódùn, gbogbo Yorùbá Nation tìlú Ṣakí, àwọn lẹ́ ń wò yìí o. Ẹ́ no going back. Yá ní kíákíá, no going back. Àwọn ìyá wa lẹ́ ń wò yẹn, kò ní bàjẹ́ fún wa. Àṣẹ Èdùmàrè.
Kábíyèsí Àyìnlá Àdó, ọmọ Àdó mọ́yàmọ́yà, o tún ti ṣe tọdún yìí náà o. Ayé Kò Tọ́ online television. Ìṣẹ̀dá Media Concept. Ẹkú ọdún o.
Ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ yẹn.
Oya, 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 ready?
Bring it closer to your doorstep. Ìgbà ìkejì náà ni bàbá ti wájú oko báyìí, ó kù ẹ̀kẹta. Ẹ̀kẹta yìí náà ni ọ̀kan tó kù báyìí. Ìlú àtúbà àtúnṣe ọ̀.